Ẹ ọ̀rẹ́ wa ológun, wa wa.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tí jọ́ kí gbogbo nǹkan wa ara tí ò kí ń balẹ̀? Jáù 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 ló máa ń sè.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ah, ọ̀dà o, ẹ àdúrà rẹ ti gbà o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Àdúrà rẹ ti gbà. Ó yẹ kó gbàlù kó gbàjó ní bọ́sí wa yìí.
Kí n gbàlù kí n máa jó.
Your answer is a answer from Baba God. Máa gbọ́, jẹ́jẹ́ mi mo sùn. Bí mo ṣe sùn báyìí náà bá gbé físàn wa, Ọlọ́run rán mi sí ọ.
Olúwa fi ṣẹ́ ránṣẹ́ sí mi.
Mo dẹ̀ fẹ́ deliver message.
Odidi èmi nìkan tán.
Ẹ o kú oríire. Ní ojú ìran bí mo ṣe rí, mo kàn rí pé ìwọ nìkan ọkàn dúró báyìí, bọ́ ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, bọ́ ṣe páàkì ọ̀kadà lọ́nu, ọ̀kadà wọn ó tó 10,000 ni wọ́n páàkì síbẹ̀.
Olúwa máa
Náà páàkì márùwá bíi 20,000, wọ́n páàkì yóò sẹ́gbẹ̀ẹ́ kan náà. Tí wàá bójú ẹ̀yìn, ìyẹn kan lọ sálálú ní dánfó, ìyẹn wọ 800,000. Ah ah ah, mo á wò pé ah, ọ̀rẹ́ wa rèé, ológo rèé, báwo pé oríire ti dé ngbà. Congratulations, jubilation. Mo wá ní kí n béèrè lọ́wọ́ Ọlọ́run pé ah, nígbà tẹ́ ṣe adúrú oore yìí fún ẹni, níbo ló fẹ́ máa páàkì ẹ̀ sí gan? Áńgẹ́lì kan bá yọ ṣàìdé ni mo bá ráńgẹ́lì yẹn, ló bá ń wà ká jẹ́jẹ́ bọ̀ inside life. Ó wà ká báyìí, ó bá dé pẹ̀lú ke lọ́wọ́, ike omi. Ah, tá lélẹ̀, ó gbélé ọ lọ́wọ́. Ìkejì kan tó jáde láti kọ́nà kan ni nìyẹn jáde pẹ̀lú kankan yẹn, ọṣẹ àti kíní aṣọ ráàgì náà bá kó fún ọ. Ló bá ní à, kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe? Náà bá ní kọ́kọ́ bẹ́ẹ̀ látòrí ọ̀kadà.
Láti fi ṣe kí ni?
Ọ fífọ ọsẹ ọ sani máa rún jẹ nígbà tí èsè bisikíìtì. Wọ́n bá ní tó bá ti fọ̀kadà tán, kọ́ bọ́ sórí márùwá, tó ọ kó lórí márùwá, kó bọ́ sórí dánfó. Wọ́n á wò pé ah, oṣù 2 ò tí fọ́ tán.
Olúwa.
Olúwa ti rán mi sí ọ.
Jọ nítorí Ọlọ́run, irú àlá òfò wo ló láǹsìn?
Aláwọ̀ ni mo là.
Ẹ̀ẹ́n, olórí ibú nìyí ni ẹ gbádùn o.
Ah, pẹ̀lú aṣọ àdúrà, aṣọ áńgẹ́lì àwọn akọrin lọ́wọ́ yìí.
Áńgẹ́lì akọrin òfò wo nìyẹn?
Èpè ló ń fi tiẹ̀ ṣẹ́.
Ẹ gbádùn o, bọ̀dá.
Mo sunkún, mo lè padà lọ sùn níbẹ̀ ẹ̀bẹ̀ Ọlọ́run padà gbé kán reduce ọ̀kadà wọn.
Ah, mo lè ní kẹ́ má jí mọ́.
Kí ló dé láì mú kó dín? Kí ló dé tí mi ò ní jí? Sorry, màá bẹ̀ ẹ̀bẹ̀ Ọlọ́run kán reduce ọ̀kadà.